Lógo kò ní sófo, gbogbo ìṣòro rẹ ọ̀tá ni ó kó. Ẹnu rẹ ò ní gbẹ́ ni mo fo, ọmọ yìí kò ọpọlọ la fi ń gbé kó. Ṣé you no like designer? Àbí you no like to gapa o o? Bígílágà ti gàgà, gàrà ṣọpẹ́ tiẹ̀ 'cause you dey right now. Palazzo jígì gbọ́jà kò lè reason. You sleeping, ọmọ no darling, gba update kíákíá ọmọ ìyá mi. My G kò ṣàmọ̀ já mi, òjìnàmọ̀ ọ̀tọ̀ tá mi, ẹ̀bà mi ṣá mi. Ọmọ ọlọ́mọ láàrin ọ̀tá. One, two. Pàdé mi hustle lọ, ṣòdìgbà tí n bá ní kó bọ́kù lọ. Àlàyé mi sáré tẹ bọ́tìn lọ. Gbogbo nǹkan kan náà máa fi ń dákọ̀ jọ̀jọ̀. Ká lọ ṣe shopping jọ. I no dey fear, I dey chop my life. 100% I dey gbádùn lọ. Àwọn tí ò fẹ́ wá kán máa struggle lọ. Lòdì wọ́n ní ló ń kásádọ́ fàṣẹ. Na everybody want to tear my shirt. I just blow, but ọmọ I know myself. Before they use me, I go use my sense, my sense. Ọmọọba tó pàṣẹ, Anita, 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 Anita go dance. Ọmọ dúdú, ọmọ pupa, èmi ló máa jẹ́ Range Rover méjì.